Ẹ̀ẹ́kún pẹ̀lẹ́ wọn next week Thursday ní mọ́ ní àgúnlẹ̀ bá sọ. Ibà sí ẹ̀rẹ̀ ní akọrin ní Mọ́níyà on the 15th of May next week Thursday akọ ni mo níyàwó nípa àdọ́là tó wá kọrin ọjọ́ Thursday tó bọ̀. Ìyá ti alájẹ́ ní ìwọ́n wà lọ́bí ogún. Ẹ̀yin ìjọba àṣọ ẹ̀ jẹ́ ká inú ẹ̀rọ. Ìyá alájẹ́ ẹ̀ jẹ́ ká lè tó. Àwọn fáfẹ́ mi. Ìfọ́fẹ́ mi mẹ́rin mi ìpolówó
Ẹ̀sà lójú ọ̀nà bàbá yahoo. Àyíṣe súlẹ̀.
Akígbàsá Oṣogbo, thank you. Akígbàsá, wọ́n appreciate. Àwọn gbogbo wọn sí àgà. Èèyàn gbogbo wọn sí àgà yóò tún jiná kúnlẹ̀. Wọ́n fún mi ní dọ́là pàṣọ. Àwọn bàbá tìrì ẹ̀dá lẹ́rìí ẹ̀. Akígbàsá, àwọn bàbá tìrì ẹ̀dá lẹ́rìí ẹ̀. Yàrá jọ́rì. Àwọn bàbá tìrì ẹ̀dá lẹ́rìí ẹ̀ o. Àwọn dábẹ́rẹ́ àwọn bàbá tìrì ẹ̀dá lẹ́rìí ẹ̀. Ìṣọ̀lá, ọ̀rẹ́ Ìṣọ̀lá. Olùdarí ọkọ̀ taṣọ mi. Ẹ̀yin àwọn akígbàsà. Àlàyé bá mú bá wọn. Èèyàn kúnlẹ̀ lábàgàmì àlàbí ẹ̀jẹ̀ wọn. Gbogbo wọn.
Lẹ́tí aláṣọ.
Alátẹ̀wọ́ ẹsẹ̀fẹ̀. Ìyá lẹ́gbàá. Ilé tọ́lọ́hùn fẹ́ràn náà ni orí àdúgbò. Ilé tọ́lọ́hùn fẹ́ràn náà ni. Akígbàsà tọ́bọ̀ lọ gbìyànjú ẹ o. Àwọn tí kò kún wọ́n sí àgbà ọjẹ́. Ìṣọ̀lá ọ̀rẹ́ Ìṣọ̀lá. Ẹ̀ẹ́dùn padà wá. 18th of May. Birthday kàṣọ. Akígbàsà ọ̀gá pátápátá. Ẹ̀gbọ́n 87.9 FM ìyá lẹ́gbàá. Àbúrò tara ọ̀gá àjọsọ. Ìyá lẹ́gbàá mọ̀ ń ṣàbíyàn tọ́jú ọ̀rẹ́ mi àlà ọ̀gá àjọsọ. Bàbá ọkọ ìbára ìyá rẹ̀. Oṣù akígbà àṣà náà rẹ̀. Onílé tuntun akígbà àṣà náà rẹ̀. Ó kárí akígbà àṣà náà rẹ̀. Kò ní sún á kò ní rẹ̀ wá. Onílé lárọ́bà ní àrà gbogbo ẹ̀. Oyinla ògùn kalẹ̀ tóbi dọ́là ọmọ làkọ́ni. Àwọn J Square orí ẹ̀mú yé. Ojú ìfọ́fẹ́mi, àwọn akígbà, àwọn akígbàsà. Ìfọ́fẹ́mi máa ná ọ̀sẹ̀ jí mọ́. Èèyàn akígbàsà àgbẹ̀ṣọ́. Àwọn kò kú mọ́ sí ìyàkà. Ọkọ̀ kalẹ̀ tóbi dọ́là.
Ìjọba àmì akọni, àwọn J Square, London base, businessman, ọmọ rẹ̀ bíi Costa, ó ṣe dáadáa sí wa.
Bàbá ọlọ́ta, ọlọ́run ò jẹ́. Bàbá mẹ́ta.
Ẹ tọ́jú Sambo láyé, tọ́jú confidence láyé, àwòtá àzùkà. Tọ́lá ṣe lẹ́pọ̀ ọmọ mi kúnlẹ̀ láàbàgà.
Alájọ Ìbàdàn.
Oṣù ọkọ̀ pẹ́.
Gègé.
Ifá Fẹ́mi, ilé ọkọ̀ wọ́n sẹ̀yìn o. Bàtà bàtà, owó ọkọ̀ sẹ́kì iná tó. Ọkọ̀ pẹ́, ọkọ̀ pẹ́ mi gbogbo Ṣakí. Ifá Fẹ́mi náà rẹ̀.
Ó ṣe ọmọ náà kò kú.
Ó ní ọ̀tá lásán náà. Ó yẹ sọ pé sáfẹ́ mọ́. Ifá Fẹ́mi náà rẹ̀ o.
Ògógóró Sunday wà ó bẹ̀ mọ́. Ó ní èrè mi.
Àwọn mi kan sáfẹ́ mọ́.
Sábò wà ó bẹ̀ mọ́.
Ifá, Ifá, fẹ́ mọ́.
Ọlọ́ba
Èyí alábí ló wẹ̀ sọ Ifá Fẹ́mi náà rẹ̀ o.
Ẹ máa fi fẹ́ mọ́ra ọmọdé ẹ̀rù.
Táwọn oníbàtà máa ń lẹ̀ mọ́ra o.
Ẹ wá wo Sábò ọmọlé ẹ̀rù. Ó ṣe olóró.
Aláùsá ọ̀tọ̀s wọn náà máa ń lẹ̀ bá. Táwọn oníbàtà èyí alábí Pasuma tọ́jú pírẹ́sìdẹ̀ntì ìmọ̀ṣọ́.
Ìbí ẹbí lẹ́rìí
Ìtẹ̀síwájú orísun ajé. Ìtẹ̀síwájú orísun ajé àwọn ẹ̀ṣẹ̀ ìjọba.
Ọmọ tó jọ dádì, ọmọ tó jọ mọ́mì o.
Àwọn tí promoter Ifáfẹ́mi wọ́n bá náwó ìwọ bá náwó.
Ọba náwó ìwọ náwó. Kọ́fílẹ̀ rí ẹ̀. Èèyàn darí ṣe student. Sábò orí ẹni rẹ̀.
Àwọn ọmọ náwó.
Ọlọ́ba bàbá ẹ̀kọ́ má ṣe é lè ṣe. Ògógóró mi Sunday. Ọmọlé ẹ̀rọ.
Òkú wọ́n sí àkàrà.
Ìyàwó orí ẹni.
Àbúrò dára ó kárí sọ̀rọ̀.
Ìjẹ́
Èyí tí bá fẹ́ mi.
ọmọ ẹ̀rọ.
Àwọn tí promoters.
Ìjẹ́ elépo orí ẹni rẹ̀. Tọ́lá ṣe é lè kó. Àwọn
Ọ̀gá rẹ̀ kò kú wọn tó jẹ́ síkà. Olórúkọ bàbá ìsí ẹ̀ka kò kú wọn mọ́gàjì ní London. Ìlà kò kú wọn sí àkà yọ̀ṣọ́. Èyí Ifáfẹ́mi náà rẹ̀ wọ́n ìjọba. Ẹ ṣe dáadáa, ṣe dáadáa.
Ẹ ṣe.
Òkú wọn ìsí àkà. Òkú wọn ìsí àkà. Àwọn tó fáfẹ́mi. Ẹ ṣe dáadáa, ṣe dáadáa.
Ẹ jẹ́ ká ṣe dáadáa.
Ẹni jẹ́ ẹni wọ́n gbà. Ẹ̀ka sí ẹ̀ ṣe dáadáa. Táwọn oníbàtà. Òkè ẹ̀kú kálẹ̀ Saidi SARS. Ayíkọ́lẹ́ṣù. Ọba rọ, thank you, I cite you. Ọba.